Bàbá, a yìn ọ́ lógo fọ́jọ́ òní, ọjọ́ tó ti dá. Ògo ni fún orúkọ mímọ́ rẹ, Ọlọ́run. Gba ọpẹ́ wa, Ọlọ́run. À bàbá, gba ẹ̀yìn wa, Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ la sí síwájú yìí tá a fẹ́ máa lọ nínú ẹ̀. Ìwọ ló lọ̀rọ̀. Lórúkọ Jésù, bá wa sọ ọ́. Sọ ọkàn rẹ jáde fún wa. Ṣe wá bó o ṣe ń fẹ́. Ṣe wá bó o ṣe ń fẹ́. Olódùmarè, ṣe wá bó o ṣe ń fẹ́ nínú ayé wa. Má jẹ́ kéṣù ògbógo. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa. Ẹ ké hallelujah. Àà, mo fẹ́ kó o dìde dúró kó o ké hallelujah. Àwọn tí ọwọ́ Ọlọ́run ó di ọ̀dọ̀ wọn, kó ké hallelujah. Àwọn tó jẹ́ pé lẹ́yìn ìpàdé yìí, ayé wọn ti yàtọ̀, wọn ti gbaná jẹ, wọn ti gba ìsọjí, kó ké hallelujah. Ẹ̀yin tọ́lọ́run ó bẹ̀rẹ̀ sí í lò láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, tí ó sì lò yìí títí láé tẹ́ fi dọ́dọ̀ Olódùmarè, kó kí hallelujah. Amen. Ẹ jókòó tayọ̀tayọ̀. Àkọlé ọ̀rọ̀ wa òun náà ni A Chosen Vessel. Ní èdè Yorùbá, Bíbélì Yorùbá pè ní ohun èlò ààyò. Nígbà tí mo wo inú Bíbélì tí mo lọ yẹ̀ wò, mo rí i pé ohun èlò ààyò ní Bíbélì pè é. Ìṣe Àwọn Àpọ́stélì orí 9, mo fẹ́ ka ẹsẹ̀ 15. Ìṣe Àwọn Àpọ́stélì orí 9, wọ́n ka ẹsẹ̀ 15 nìkan. Ṣùgbọ́n Olúwa wí fún un pé, máa lọ, nítorí ohun èlò ààyò li òun jẹ́ fún mi láti gbé orúkọ mi lọ sí iwájú àwọn kèfèrí àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ gbójú òkè. Láìsí àní-àní, mo gbàgbọ́ pé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì, ohun tó mú gbólóhùn yìí wá yóò ti yé wa. Bí kò bá sì yé wa, ẹ jẹ́ n sáré sọ ní kúkúrú. Àsìkò kan wà kò pẹ́ tí ìjọ bẹ̀rẹ̀, inúnibíni dìde. Inúnibíni tó sì wá dìde yìí, ó lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé kò sí òfin kan tó de àwọn tó ń ṣe inúnibíni sí ìjọ Ọlọ́run láti má ṣe é. Kódà ìjọba tó ń tì wọ́n lẹ́yìn, kódà àtọlọ́pàá àti sójà àtàmòfin àtàdájọ́, gbogbo wọn pátá ni ó ń ṣe inúnibíni sí àwọn ènìyàn Ọlọ́run. Ẹnìkan wá wà lásìkò yẹn tá à ń pe orúkọ rẹ̀ ní Sọ́ọ̀lù. Nígbà tí wọ́n sọ Stẹ́fánù ní òkúta, ẹsẹ̀ ọkùnrin ni wọ́n ń dá aṣọ sí. Ẹlòmíín nínú wọn ò mọrú òkúta tí wọ́n sọ Stẹ́fánù. Ẹlòmíín rò pé òkúta tí àwọn ọmọdé máa ń fi ń ta rọ́bà ni wọ́n sọ lu Stẹ́fánù.
Tẹ́ bá mọ òkúta tí wọ́n máa ń dì lérí gàárì, tí wọ́n máa ń fọwọ́ méjèèjì gbé, irú òkúta bẹ́ẹ̀ ni wọ́n sọ lu Stefanu tó fi kú. Òkúta tó jẹ́ pé tí méjì ẹ̀ bá bá àyàn, olúwa rẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ dákú ná. Kì í sí òkúta kéékèèké. Kó lè yé yín, àwọn tí ó sọ òkúta yẹn, wọ́n ń bó ẹ̀wù wọn lẹ̀ sọ ni, wọ́n á bẹ̀ ẹ̀wù wọn lẹ̀, wọ́n á wá lọ gbé òkúta ńlá, ọwọ́ méjèèjì náà gbé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ló jùlù Stefanu, kò dẹ́sẹ̀ tí ó mú wọn. Bí yẹn ṣe kú nìyẹn. Tẹ́ńbẹ́gi lójú igi arúwé kóòmù tó kú tiẹ̀, kí Stefanu tó kú, ó ti mọ ibi tí ń lọ. A ṣí ọ̀run sílẹ̀ fún, ó sì wọnú ògo lọ́n tiẹ̀. Ṣùgbọ́n àwọn tó ń ṣe níbí nìyí, ẹni tó fẹ́ jí ọ̀gá fún wọn tí ń supervise wọn lásìkò yẹn là ń pè ní Sọ́ọ̀lù. Now, gbàtí ń pa Stefanu tán, kò fi mọ́ bẹ́ẹ̀. Ọkùnrin tún wá lọ gba lẹ́tà látọwọ́ àwọn olórí àlùfáà wípé kì í ṣe Jerusalem nìkan làwọn èèyàn yìí wà ní ọmọ Ọlọ́run wà, kọ́ jẹ́ kó òun tún wá wọn lọ sí ìlú kan tí ò jìnnà púpọ̀ tá à ń pè ibẹ̀ ní Damascus. Àtòǹbá tó rí mẹ́ kó òun tó gbé ẹ wá ń dídè ó lè máa yé wa. Ẹ jẹ́ ká tẹsẹ̀ kìíní. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó mí ẹ̀mí ìkìlọ̀ àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa. Ó tọ̀ olórí àlùfáà lọ, ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damascus sí àwọn sínágọ́ọ̀gù pé bí òun bá rí ẹnikẹ́ni tí ń bẹ lí ọ̀nà yìí, ìbáà ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn ní dídè wá sí Jerúsálẹ́mù. Jẹ́ ká dó mẹ́yìn. Tó bá jẹ́ pé àsìkò yẹn ló bá gbàgbọ́ ni, bóyá kì í ṣe bó ṣe ń ṣe ìlọ́ba máa ṣe ń gbà yẹn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, èmi ò tiẹ̀ mọ bí Ọlọ́run ó kó wa sí gan tá a bá dọ̀run, kò yé mi. Torí pé tí n bá jókòó bá mi tí mo bá ronú pé ṣé ìjọba ọ̀run tí Stefano lọ, ṣé bẹ́ẹ̀ làwa náà sì ń lépa báyìí? Ṣé ìjọba ọ̀run tí Paul apọ́stélì lọ tó yẹ pé wọ́n bẹ́ orí ẹ̀ kányìnkányìn ni nítorí ìjọba ọ̀run tí ò sì ṣẹ́ Olúwa nígbà tó rí idà, ṣé ibẹ̀ náà làwa náà sì ń lọ báyìí? Ṣé ìjọba ọ̀run tí wọ́n torí rẹ̀ kan Pétérù ní àgbélébù, tí wọ́n kàn má àgbélébù, tí wọ́n dorí ẹ̀ kodò, ṣé ìjọba ọ̀run yìí náà sì ni àwa náà ń lọ báyìí? Ṣé ìjọba ọ̀run tí wọ́n torí rẹ̀ lọ jújú àánú nígbà tí wọ́n pa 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 tí ò ṣe é pa, torí wọ́n gbé jù ní epo gbóná, kò kú, wọ́n yìnbọn fún kọ̀ọ̀rán, wọ́n wá lọ rú dànù sí erékùṣù kan tí wọ́n ń pè ní Patmo. Ibẹ̀ ló ti rí Revelation táǹkà lónìí. Ṣé ìjọba ọ̀run yẹn náà ni ìyẹn náà sì làwa náà sì ń lépa lónìí? Ní àwa tó jẹ́ pé ká tó wá ṣọ́ọ̀ṣì àwọn bí pásítọ̀ bá délé wa, ní àwa tó jẹ́ pé tí ìṣòro díẹ̀ bá ti dé báyìí, a ti sọ gbàgbọ́ nù, a ti bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi orí burúkú ọ̀rọ̀ síra wa pàpà. Ní àwa tó jẹ́ wípé bí ebi bá pa wá lásán báyìí, a fẹ́ lè torí ẹ̀dẹ́sẹ̀ ká máa fi wèrè pọ́lọ́n lẹ́jọ́. Ṣé ìjọba ọ̀run tí Jóòbù dì mú, bí ìṣòro ẹ̀ ti pọ̀ tó, Jésù pọ́n lójú tó, Jésù jẹ́ níyà tó, tó sì di ìjọba ọ̀run ìmú tó ní ha, èmi mọ̀ kó lùdáǹdè èmi ń bẹ láàyè, bí bá ń pa mí kú, ìwọ́n gbẹ́kẹ̀lé. Ṣé ìjọba ọ̀run yẹn náà tí Èṣù sì dánwò títí ńgbà tí ò rí nǹkan tí ó fi ṣe mọ́, ó tún wá lọ ọdẹ ìyàwó ẹ̀ sí ẹni tó yẹ kó súnmọ́, kó gbà yànjú, kó tù nínú, tó bá jẹ́ pé ó ní ọ̀tá ẹ̀ tó ga jùlọ lásìkò òṣòro, tí Jóòbù sì mú dúró ẹ̀ nítorí pé ó ti ríran ọ̀run sí ọ̀run iná ni àwa náà ń lọ báyìí. Ẹ̀yin ará, tá a bá dọ̀hùn, orí ọ̀fẹ́ ni, torí gbẹ̀gẹ́dẹ́ ó gbiná, lálá òlù lọ́jọ́ tí ìpè bá dún, àkùtùkù òkú lọ́jọ́ tí ìpè bá dún, rẹ́rí òrò lọ́jọ́ tí ìpè bá dún.
Pẹ́pẹ́yẹ ọ̀pọ̀n mọ́ lọ́jọ́ tí ìpè bá dún. Ogunlọ́gọ̀ àwọn tá a rò pé ó lọ, wọ́n lè má lọ o. Má ti ní confidence púpọ̀ báyìí, ayé ló ṣe wà o. Kó di orí ẹ̀ mú dáadáa, kó gbàdúrà kọ́lọ́njí omórídélé ọmọ ṣàṣe dànù, kọ́ ọmọ mọ́fo, kọ́ ọmọ pàṣẹ, ọmọ pàdánù, kó lè jẹ́ pé kò ní dáyé nìkan ló ti máa pàtẹ́wọ́ tó ti máa bí òkè, torí àwọn olùsìn lásán lọ́pọ̀ jù báyìí nínú church. Àwọn olùṣe ọ̀rọ̀ yẹn wọn ò tó nǹkan mọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ọkùnrin yìí ń lọ sí Damascus. Kí ló ṣẹlẹ̀ sí lẹ́sẹ̀ kẹta? Ó sì ṣe bí ó ti ń lọ, ó sì so mọ́ Damascus, lójijì láti ọ̀run wá ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀ yí ká, ó sì ṣubú lulẹ̀. Ó gbọ́ ohùn tí ó ń fọ̀ sí pé, "Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi?" Ó sì wí pé, "Ìwọ ta ni, Olúwa?" Olúwa sì wí pé, "Èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún." Ó sì ń wárìrì, ẹnu sì yà á. Ó ní, "Olúwa, kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe?" Lọ́jọ́ sọ pé kẹ́ ẹ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan, kẹ́ ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí lẹ fẹ́ kí èmi náà ó ṣe o. Olúwa sì wí fún un pé, "Dìde, kí o sì lọ sí ìlú náà, a ó sọ fún ọ lé ohun tí ìwọ ó ṣe." Àwọn ọkùnrin tí wọ́n sì ń bá re àjò dúró, kẹ́kẹ́ pamọ́ wọn lé ẹnu. Wọ́n gbọ́ ohùn náà, ṣùgbọ́n wọn kò rí ẹnìkan. Kí n tó ka ẹsẹ̀ ìkẹjọ, gbójú ẹ̀ òkè. Tó ń wo àwọn kan rèé o, ẹgbẹ́ kan tó ń rèé o, ẹgbẹ́ àwọn tí máa gbọ́ ohùn tí wọ́n ò rí ẹnìkan. Àwọn yẹn tẹ̀lé lọ ni àwọn abọ́bakú. Má gbàgbé o, nígbà tó bá àjọsí pàṣẹ wípé ká lọ tó ná dá fún àwọn Sedraki, Mesaki àti Abednego, má gbàgbé wípé àwọn tó gbé ẹ wọnú iná níná pa. Àwọn tí wọ́n gbé wọnú iná gan-an, iná ọ̀kàn wọn lára. Àwọn tí ń bá Sọ́ọ̀lù lọ, wọ́n sì sórí ìburú nígbẹ̀yìn. Sọ́ọ̀lù tó jó lórí wọn, tó jí ọ̀tá Olúwa tó ga jù, ọwọ́ orí ọ̀fẹ́ sì kàn án. Àwọn tí wọ́n tẹ̀lé Sọ́ọ̀lù tí wọ́n fẹ́ ràn lọ́wọ́, torí iṣẹ́ tó fẹ́ ṣe kò lè dá ṣe, àwọn yẹn gan ni ọmọ ọdẹ sáwọn èèyàn kan lọ máa mú wọn o. Àwọn tó fẹ́ ràn lọ́wọ́ tó jẹ́ kan ọjọ́ ìgbọ̀ngàn náà gba sẹ́ǹsẹ̀ gan-an. Nígbà tí Paul bá ní Sọ́ọ̀lù bá fún ọ ní ọ̀dà, àwọn yẹn wọ́n gbọ́ ohùn, ṣùgbọ́n wọn ò rí nǹkan kan. Àwọn yẹn sì kùnú ẹ̀ṣẹ̀ gbáà, wọ́n sì sórí burú gbáà. Wọn ò mọ tó ṣẹlẹ̀ sọ́gà wọn. Àwọn náà ní àfàlọ́wọ́dé ma Damascus. Wọ́n sàn yà wọ́n lẹ́nu náà ni báwọn kan ṣe rí chọ́ọ̀chì rẹ̀ o. Wọ́n lè fogún ọdún wá, wọ́n mọ gbóhùn náà ni, wọ́n ò rí nǹkan kan. Wọ́n lè fọgbọ̀n ọdún yún chọ́ọ̀chì, wọ́n kàn mọ gbóhùn náà ni. Oníwàásù tó wá wàásù fún wa yẹn, ó ń sọ gbẹ̀gẹ̀dẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ bọ́m̀bẹ lónìí. Ohun tí ẹ gbọ́ náà nù, wọn ò rí nǹkan kan. Sáǹdì lásán ni ẹ gbọ́. Ohun tí ẹ gbọ́ yẹn gan kò yé wọn, torí pé kì í sàn lolúwa ń bá sọ̀rọ̀. Wò ó, tó bá dọ́run lọ́bọ̀ yọ̀, orí ọ̀fẹ́ ni o. Bí kì í bá sọ orí ọ̀fẹ́, ọ̀wọ́ létí wọ́n ti wá, ọ̀wọ́ létí wọ́n ti jáde, ẹni mélòó ọmọ Jésù nù wọn? Ronú sí o ibi tó o ti jáde wá, kó o lè mọ̀ wípé lọ́wọ́ Ọlọ́run ohun èlò ààyò ni ọ́. Ọ gbọ́dọ̀ jọ Ọlọ́run kulẹ̀ o. Ẹ̀ẹ̀kan tó wáyé ló ti wáyé, pé ó tó padà wáyé, ìrọ̀ gbàgbé ẹ̀. Ẹ̀kún àwọn ẹ̀mí èṣù ni tí wọ́n bá lẹ́nìkan àtúnrí nìkan. Lẹ́nu ọjọ́ mẹ́ta mo lọ sí Ìgbẹ́tì, mo ní ṣébi tí wọ́n ti sọ pé a máa ń rókù èèyàn rí, wọ́n ní irọ́ ní ọjà rí, wọ́n ní òsì ń tọ́jọ́ nílùú àwọn. Irọ́ ní gbogbo ẹ̀, ẹ̀tàn èṣù ní pọ́ọ̀tà yé wá. Irọ́ o, ó sì ti ń tán lọ báyìí, àbí náà kí n tilẹ̀ ọ̀n tán lọ rèé o. Tọba ti lógún ọdún, tọ́ ọlọ́gbọ̀n, ológójì.
Bóyá tiẹ̀ ti pa 50, ó ti ń lé láàdọ́ta, bóyá tó lò sí òlé tó ń tó ti lò mọ́. A bá sì ti pàwé ayé ẹ dé, ẹjọ́ ló kù kọ́ lọ jẹ́ lókè. Ọlọ́run ó béèrè bó ṣe lo ayé ẹ. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ní ẹsẹ̀ ìkẹjọ, Sọ́ọ̀lù sì dìde nílẹ̀, nígbà tí ojú rẹ̀ sì là, kò rí ohun kan. Ṣùgbọ́n wọ́n fà á lé ọwọ́, wọ́n sì mú wá sí Damasku. Ó gbé ijọ́ 3 lé àìríran, kò sì jẹ, bẹ́ẹ̀ ni kò mu. Now, lẹ́yìn ìgbà yẹn lolúwa wá lọ jí ọkùnrin kan, Ananaya, ní Damasku, tó ń jí ọmọ ẹ̀yìn Olúwa, pé kó lọ gbàdúrà fún Sọ́ọ̀lù láti kékeré torí bímọ lọ́jọ́ náà, pé kó lọ gbàdúrà fún kójú rẹ̀ òríran. Ó sì gbàdúrà fún, ojú ẹ̀ ríran. Now, Ananaya gẹ́gẹ́ la wá sọ fún ntí Ọlọ́run fẹ́ rán Sọ́ọ̀lù yìí pé ohun èlò ààyò ni fún mi láti gbé orúkọ mi lọ síwájú àwọn kèfèrí àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì. Wọn náà má pọ̀ sí ṣọ́ọ̀ṣì yìí lásán. Ẹlòmíì látijọ́ títí ń wá kò mọ ète tó fi wà ní ṣọ́ọ̀ṣì. Ọkàn sáà ń wá náà ni, ọkàn sáà ń wá náà ni. Mò ń gbàgbọ́ pé lónìí, lórúkọ Jésù, Ọlọ́run mi yóò sí ọ lójú. Ìdí tó fi wà nínú ìjọ ìgẹ̀gẹ̀, lórúkọ Jésù, yóò hàn sí ọ. Ipa tọ́lọ́run fẹ́ kó o kó o lè kó o sì ní já Ọlọ́run kulẹ̀. Ó máa ń ní àwọn nǹkan tí Ọlọ́run máa ń rí nínú ayé èèyàn kó tó yan èèyàn sí iṣẹ́ kan ní pàtó. Mẹ́gbàgbé o, kọ́lọ́n tó yàn ọ́ síṣẹ́ kan ní pàtó. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tá à ń wò yìí, ó ní nǹkan kan tó lọ́n rí láyé wọn kó tó yàn wọn. Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run náà ló dá ẹ̀bùn yẹn mọ́ wọn, ló dá ìwà yẹn mọ́ àwọn èèyàn, kò sí nǹkan kan tẹ́nikẹ́ni lè sọ pé òun fúnra ara òun lòun ní. Fún àpẹẹrẹ, kó lè yẹ dáadáa, yá sáré wo Kọ́ríńtì kínní orí 4. Mo fẹ́ ka ẹsẹ̀ ìkeje. Nítorí ta lé ó mú ọ yàtọ̀? Kí ni ìwọ sì ní tí ìwọ kò ti gbà? Ǹjẹ́ bí ìwọ bá sì ti gbà á, èyí ti ṣe tí ìwọ fi ń halẹ̀ bí ẹni pé ìwọ kò gbà? So tí bá Kọ́ríńtì kìíní orí 4 ẹsẹ̀ ìkeje ni mo kà fún yẹn, pé má wulẹ̀ halẹ̀, kọ̀sẹ́ni tó mú ọ yàtọ̀. Ohunkóhun tó o bá rí gbà, Ọlọ́run ló fún ọ. Bákan náà, wo orí 11 Kọ́ríńtì kìíní yẹn, orí 11, wo ẹsẹ̀ 12. Nítorí gẹ́gẹ́ bí obìnrin ti ti ara ọkùnrin wá, bẹ́ẹ̀ ni ọkùnrin ti pasẹ̀ obìnrin wá pẹ̀lú, ṣùgbọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run lè ohun gbogbo ti wá. Gbogbo ẹ̀bùn tó lè ní, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 7, Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 7. Ṣùgbọ́n àwa ní ìṣúra yìí nínú ohun èlò amọ̀, kí ọlá ńlá agbára náà kí ó lè ṣe ti Ọlọ́run, kí ó má ti ọ̀dọ̀ wa wá. Wo orí 5 ẹsẹ̀ 18. Ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti ipasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, tí ó sì fi iṣẹ́ ìránṣẹ́ yìí làjà fún wa. Ohun tá a fẹ́ mú jáde bí ọ̀nà mẹ́rin tá a kà ní pé látọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo ẹ̀bùn ti wá tí Ọlọ́run fi fún wa. Síbẹ̀síbẹ̀, àwọn nǹkan wọ̀nyẹn náà lọ́lọ́run ó tún wá wò mọ́ wa lára kó tó yàn wá sí ohunkóhun. Fún àpẹẹrẹ, kí lọ́lọ́run rí nínú ayé Paul kó tó yàn án? Paul ní ìtara. Kódà nínú ẹ̀sìn, ó ní ìtara. Kí lọ́lọ́run rí nínú ayé Mósè tó fi yan Mósè tí ò fi yan Árónì? Torí iṣẹ́ ìránṣẹ́ Árónì, iṣẹ́ ìránṣẹ́ àṣìṣe ni. Má sì gbọ́ o, Ọlọ́run ò ní lọ́kàn láti yan Árónì pé kó tẹ̀lé Mósè, torí pé Ọlọ́run mọ Árónì dáadáa wípé ẹnu ẹ̀ dùn ni, ṣùgbọ́n kò ní ìgbọ̀njẹ ẹnu. Àwọn kan wà aláìṣòro tẹ̀ ní wọ́n tẹ̀sí bí ayé tẹ̀sí. Irú ènìyàn bẹ́ẹ̀ ni Árónì. Àwọn alàgbà tó lè dojú ìdọ́délẹ̀ tí pásítọ̀ bá lórí òkè kó tó dé, irú wọn ni Árónì. Àwọn díkìn tí àwọn ọmọ ìjọ tó máa sá sí lábẹ́ against the pastor, irú wọn ni Árónì. Torí pé gbàrà tí Mósè lọ tán ní ẹ ti lọ bá Árónì, Wọn ò lè kojú Mósè kan gbé tí ọ̀dà kalẹ̀. Áárónì náà ló lè gbàgbàkúgbà. A sì lọ bá Áárónì pé ọ̀rẹ́ wa wá o, àrí Mósè mọ̀. Yan òrìṣà fún àti ọmọ akó alọ fún alọ́lọ́ mi. Kò dẹ̀ sí object, kò tiẹ̀ takò wọn, kò sọ nǹkan kan. Ó ní ọmọ abọ́ yẹrí etí wọn wá. Wọ́n ti mọ̀ pé yóò gba tàwọn tí pásítọ̀ ló le jù, tí Mósè ló le, Áárónì ò le. Ọ̀ bá nǹkan wà bẹ́ẹ̀ nu church lónìí, even láàrin àwọn aránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n yẹ̀ kúrò lọ́dọ̀ pásítọ̀, wọ́n sì lọ bá àwọn tí pásítọ̀ jọ ń ṣiṣẹ́. Wọ́n gbàgbọ́ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ò lè sí láàrin ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run níbí o, ntọ́lọ́run fi sí mi lẹ́nu mọ́ ń sọ o, tó sì lọ rí èèyàn máa gbé pásítọ̀ lẹ́sẹ̀, wọ́n máa gbèsè yín ọmọ ìjọ oníwà bàjẹ́. Wọn gbọ́dọ̀ discipline ẹnìkan, ẹ ti a discipline ó ní bàbá àṣàlẹ̀ nù church tí ó lọ sábà. Ẹ̀yin èèyàn Ọlọ́run lọ́jà sọ pé iṣẹ́ ìránṣẹ́ Áárónì ṣe mistake, Ọlọ́run ò pinnu ẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n yan Áárónì, ó sì fa ọ̀rọ̀ Áárónì ńlẹ̀, ẹ̀gbọ́n lọ́jọ́ fún Mósè. Wò ó, ìbànújẹ́ lọ́jọ́ orí sà, ipò làgbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa sọjọ́ òbí, mo kí n kú oríire o. Ìbànújẹ́ lọ́jọ́ orí, ipò làgbà. Mẹ̀túsélà orí nǹkan kan kọ́ lára bàbá ẹ̀. Ẹnókù ló bí Mẹ̀túsélà, Ẹnókù bàbá Mẹ̀túsélà, ó sì gbégbé ayé ìwà bí Ọlọ́run láàrin ọ̀ọ́dúnrún ọdún. Kọ̀pẹ́ láyé lóòótọ́, kì í ṣe bó o ṣe pẹ́ tó ló ṣe pàtàkì, my friend. Kí ló fà yé ṣe? Ẹlòmíì ọ̀pẹ́pẹ́ ẹ̀yà bíi Mẹ̀túsélà, 969 years, kò sí record rere. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin Ọlọ́run ra kúrò lọ́dọ̀ Áárónì, ọlọ́yàn Mósè. Ṣùgbọ́n Mósè ní ẹskísà mi lè sọ̀rọ̀ ọ̀dà ẹnu Áárónì náà, òun lè sọ̀rọ̀ ní ètí ọ̀ ńgbẹ́ ọba tí ń kó lòlò tiẹ̀. Áárónì ọmọ àbọ̀ sọ tó ń fẹ́ sọ, yọ ọmọ àbọ̀ sọ fáwọn èèyàn. Ọ̀tán o, ọ̀tán o, ó sì fẹ́ dojú, ó fẹ́ dojú iṣẹ́ ìránṣẹ́ Mósè bolẹ̀. Ṣùgbọ́n kí lọ́lọ́run rínú ayé Mósè tó fi yàn án? Mósè ní sùúrù, ó ní sùúrù. Nítorí wàá dùn mí jù rèé o, àwọn èèyàn yẹn sì tán sùúrù. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́ fáwọn pásítọ̀ o. Tó bá ka ìwé Númérì orí 12 ẹsẹ̀ 3, wọ́n ní Mósè ní ọlọ́kàn tútù jùlọ láàrin gbogbo ènìyàn tí ń bẹ lórí ilẹ̀ ayé nígbà náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n tán sùúrù. Àwọn ọmọ ìjọ kan wà bóyárú ẹ̀ níyàn kó lè bá yí padà, kó má bàa lọ́rùn ègbé. Àtẹ̀wọ́ nìkan ò tó gbé ọdọ́run, ijó jíjó nìkan ò ní gbé ọdọ́run. O àwọn ọmọ ìjọ kan wà tí wọ́n lè fún pásítọ̀ di hypertension. Yes, kò sí ní ntẹ́ rí ẹ wí bẹ́ẹ̀ yóò kú rí pẹpẹ ẹsẹ̀ tí ń dànkà fílẹ̀ pọ̀ bá wàásù òforísọlẹ̀ alẹ́ ń kúkú dọ̀rẹ́ ẹ̀ ń kúkú fún family ẹ̀ for nothing. Alóhùn àyípadà kò dẹ̀ ní yípadà náà nìyẹn. Ìgbé ayé rẹ̀ ó sì máa pa àwọn èèyàn Ọlọ́run lẹ́kún. Ẹ̀yin èèyàn Ọlọ́run, tó bá wà báyẹn, wàhálà ní fún ẹ o. Kò kíyèsí dáadáa. Ibi tá a dé yìí, ibi tó ṣe pàtàkì púpọ̀ ni. Má gbàgbé mọ́ sọ lórí ohun èlò ayò, ohun èlò ayò. Wọ́n sì tán sùúrù, wọ́n sì tán Mósè sùúrù tí tó fi lọ na ọ̀pá mọ́ àpáta lẹ́lẹ́kejì tó lọ ní ọmọ sí. Ọlọ́run sì sojú ṣáájú èèyàn, wọn ò jẹ́ òdílẹ̀ lérí. That's why tí bá ti rọ́mọ ìjọ kan bá jẹ́ pé ìyẹn kúlẹ̀ yàn ló yàn tiẹ̀, tí bá rí i pé ọfẹ́ bàjọ́ jẹ́, ń rà pé ọ̀rẹ́ wa nítorí ṣe ń bì náà tó oṣù kẹfà rí ta ti ń sọ̀rọ̀ fún ẹ, àtọ́ọ̀bà yípadà yẹ kó o ti yí padà. Èèyàn ìṣòwò tí ọba pé so dókítà torí ẹ̀ bá pé tí ọba fẹ́ láwò lọ́rùn, tó bá rí pàgbára wọn ọ̀ka patient kan tí wọ́n gbé wá, yóò rí fáà rẹ̀ ni. Jẹ́ ń kọ̀wé fún ọ lọ sí inú ìjọ ìhìnrere mi lọ́mọ àwọn pásítọ̀ tí wọ́n lè bá mójútó ọ. Ibi tó ntọ́ ọ wá sí ètò, ó yẹ kó o ti change, ó yẹ kó o ti change. Nígbà tí ìṣòwò rẹ̀ là ń fẹ́, tí ìṣèdá mẹ́wàá rẹ̀ là ń fẹ́, tí ìsọ̀rọ̀ rẹ̀, èèyàn lè dáwó kọ́ wọn náà, èèyàn lè dáadáa mẹ́wàá kọ́ wọn náà. Ẹ̀yin èèyàn Ọlọ́run, Ọlọ́run ràn wá lọ́wọ́. Kí lọ́lọ́run nínú ayé Dáfídì? Àwọn ẹ̀gbọ́n ẹ̀ àwọn jókòó di iná, wọ́n ń yẹná, wọ́n ń jẹ gbàdo, wọ́n ń tàkúrọ̀sọ, wọ́n ń pa àlọ́ ní kùtùkùtù àárọ̀. Àrísẹ́mọ́sẹ̀ àfàárọ̀ ju àpàlà, àfàárọ̀ ju fújì. Ọmọ kékeré òun wà ní igbó, ló kéré jù láàrin, òun wà ní igbó tí ń daran. Gbà tí Samuel débẹ̀, ó ní Nígbà gbé mọ̀ sọ̀rọ̀ lórí ohun èlò ayò, ìkíní kọjá, ìkejì kọjá. Samuel fẹ́ ṣe mistake. Ọlọ́ní ìṣe gíga rẹ̀ ló wo, kì í ṣe gbọ̀ngbọ̀nrán. Bí Sọ́ọ̀lù náà ṣe rí gbọ̀ngbọ̀nrán nu síbẹ̀síbẹ̀ tí ò wúlò, tí ò gbọ́ràn. Má wo gbọ̀ngbọ̀nrán rẹ̀, má wo gíga, má wo tẹ̀, má wo tara, má wo tara. Tẹ̀mí ni owó inú lèmi ń wò, ọkàn lèmi ń wò. Èyí kékeré ntọ́ wà nù gbóhùn ọ̀nà ọlọ́pẹ̀ wa nígbà tó di ó lẹ́nu tí mo yàn rí. Kí ló rí inú ayé ẹ̀? Ọlọ́run pé inú ayé Mósè ń tiẹ̀, tó bá lè máa da ẹran Jẹ́tírò, ẹran ẹlẹ́ran, ẹran àna rẹ̀, tó sì jò lóòótọ́, ó yẹ kó lè dà àwọn èèyàn mi kúrò lóko ẹrú. Ní ti Dáfídì, ọmọ tí ò fi àárọ̀ jókòó léyìí, akitiyan ẹ̀ pọ̀, ó lákitiyan dájúdájú yóò lè ṣe ọba lórí àwọn èèyàn mi, kì í ṣe tara ẹ̀ ní ọmọ wa. Torí àsìkò ó, tọ́lọ́run bá ti yan ọ̀fẹ́, ọ̀ gbọ́dọ̀ jẹ́ lọ́nkúlẹ̀ o. One, òpin ẹ̀kọ́ ìsọ́nà ọ̀nà mẹ́rin pápápá. Àkọ́kọ́, mo fẹ́ sọ lórí gbogbo ènìyàn gẹ́gẹ́ bí ohun èlò. Ṣókíṣókí mo fẹ́ sọ, gbogbo ènìyàn ohun èlò Ọlọ́run ni wá. Nínú Tímótì kejì, sọ̀mọ̀ pé Sọ́ọ̀lù ọ̀mà pé Ọlọ́run ó lòun, ẹlòmíì ò tí ì mọ̀ pé Ọlọ́run ó lòun báyìí o, ó sì wà ní church lónìí. Ọlọ́run ó sì ọ lójú ẹ̀mí. Tímótì kejì orí 2, mo ka ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 21. Ṣùgbọ́n nínú ilé ńlá kì í ṣe kìkì ohun èlò wúrà àti fàdákà nìkan ní ń bẹ níbẹ̀, ṣùgbọ́n ti igi àti ti amọ̀ pẹ̀lú, àti òmíràn sí ọlá àti òmíràn sí àìlọ́lá. Jẹ́ dúró mẹ́yẹn, wọ́n kẹsẹ̀ 21 later. Gbogbo ènìyàn gẹ́gẹ́ bí ohun èlò, ohun èlò ní gbogbo wa. Wọ́n nínú ilé ńlá, ọ̀pọ̀lọpọ̀ ohun èlò ló wà ńbẹ̀. Inú ilé ńlá rèé o, ìjọ Ọlọ́run nínú ilé ńlá o, ọ̀pọ̀lọpọ̀ ohun èlò ló wà ńbẹ̀ o. Ohun èlò ní gbogbo wa sì jẹ́, ẹni tá à ń wúlò fún ló yàtọ̀. Kọ̀sọ́mọ àjọ tí ò wúlò, ẹni tó ń wúlò fún ó lè jẹ́ pé ẹni tẹ́mi ń wúlò fún kọ́ ni wọ́n ń wúlò fún. Olúkálùkù ló dá bàbá ẹ̀ mà, olúkálùkù ló sì mẹ́ntì ń sìn. Ìgbà míì wà tí a máa ń personalize Ọlọ́run ni, àì generalize Ọlọ́run. Dáfídì ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, kò sọ pé Olúwa ni olùṣọ́ àgùntàn wa. Ọ̀dà tiẹ̀ mà, ọ̀dà tiẹ̀ yàtọ̀. Jóòbù ní èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, kò sọ pé olùdáǹdè wa ń bẹ láàyè. Lórí àgbélébù Jésù ní Ọlọ́run mi, Ọlọ́run mi, kò sọ pé Ọlọ́run wa, Ọlọ́run wa. Ó lè má jẹ́ Ọlọ́run àwọn yòókù. Àbí nǹkan tí màá sọ òtí yìí ọ, ìdí nìyẹn tí èèyàn fi wẹ̀ nìkẹ́ni ṣe gbàgbọ́ church. Ẹni abámbánájà là á wá ìwàriwo ọjà. Bọ́ ọ bá ń wo èèyàn, ọ̀rá kò bá, ọ̀rá kò bá. Ta ni wọ́n wúlò fún? Róòmù orí 6 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 16. So ti sí ẹsẹ̀ 13. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo, ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ẹ̀yà ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú, àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún Ọlọ́run. Ẹsẹ̀ 16, ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ń ṣe, ìbáà ṣe ti ẹ̀ṣẹ̀ sí ní ikú tàbí ti ìgbọràn sí òdodo. Ṣé yẹn ti yé wa? Ilé ńlá nìjọ Ọlọ́run, oríṣiríṣi èèyàn ló sì wà ńbẹ̀, gbogbo wọn ló sì ń wúlò yálà fún Ọlọ́run tàbí fún èṣù. Ṣé yẹn yé wa? Bá a ṣe wà nìyẹn o. Jẹ́ ń bọ́ sí ìkejì. Màá fẹ́ sọ lórí àwọn ohun èlò ààyò lọ́wọ́ èṣù. Ohun èlò ààyò lọ́wọ́ èṣù, bí ó ti mọ̀ bọ́yá èṣù ni wọ́n ń sìn ló sì ń wúlò fún ibẹ̀ ládé yìí o. Wọ́n fọ́ ní ẹgbẹ́ àwọn èèyàn márùn-ún báyìí tí ẹ jẹ́ ohun èlò ààyò lọ́wọ́ Sátánì nínú ìjọ. Tó o bá sì wà nínú ẹgbẹ́ márààrún yẹn, wò ó, má complain pé ṣe lòsùn yá ọ́ lò ó.
Tọ́rọ́pọ̀lọpọ̀ wa ń gbà mìíràn nígbà bá ṣe tí ọ̀dà tán láàgbẹ̀ ẹnu wa pẹ́pẹ́pẹ́ bí ẹni pé ẹnu rẹ ló ṣe bí, láì mọ̀ pé láti ń tọ́ wà nú lẹ́nu ń sọ̀rọ̀ jáde. Bákan náà, ọ̀làwàwí kankan lọ́dọ̀ Ọlọ́run, ìwọ nìkan ló jẹ́jọ́. Bó o purọ́ mẹ́sù yóò jàró ẹ lọ́jọ́ ọ̀dàjọ́, yóò bí ọ léèrè ńgbọ́ bá sọ pé sùn lọ́tọ̀ ọ̀, yóò wá bí ọ léèrè pé bó béèrè lọ́wọ́ ẹ ìdí tó fi jẹ́ pò lò ń tàn ọ́ jẹ, tó ń kó sí ọ lórí, tó ń ọ̀jẹ́ kó ṣèfi Ọlọ́run. Ẹgbẹ́ èèyàn márùn tí wọ́n jẹ́ ohun èlò ààyò lọ́wọ́ èṣù. Nọ́mbà 1, olófòfó àtòǹsọkúsọ. Kò sí ṣọ́ọ̀ṣì tó wọ́n wá ó, wọ́n wà ń bí náà, wọ́n wà ń bí náà. Tímótíù kìíní orí 5 lọ́ka ẹsẹ̀ 13. Àti pẹ̀lú wọ́n ń kọ́ láti ṣe ọ̀lẹ, láti máa kiri láti ilé dé ilé, kì í ṣe ọ̀lẹ nìkan, ṣùgbọ́n onísọkúsọ àti olófòófó pẹ̀lú, wọn a máa sọ ohun tí kò yẹ. Gbójú òkè bí má gbàgbé o, mọ̀ ń sọ ọ̀pọ̀ lórí ohun èlò ààyò. Ní tí bàbá ń sọ ní ìsìn ni pé ohun èlò ààyò yẹn ó dúró lórí ẹni tí bá ń lò ọ́. Àwọn wo lè sùn ń lò tí wọ́n jẹ́ ohun èlò ààyò táwọn wọ̀nyí bá wà nù church? Ìṣòro ńlá ni ìjọ ìlàlàáfíà. Bíbélì wípé nígbà tí olófòófó ọ̀bà sí nìjà ọ̀dà, àwọn tí ó kì orí àgbò méjì bọ́kótó tó gbà lọ́wọ́ áńgà tó fi fún áńgò, àwọn tó jẹ́ pé ẹ lè rí wọn gbámú lẹ́yìn ẹsẹ̀, wọ́n ṣòro gbámú, àwọn olófòófó àtònísọkúsọ, àwọn ọlọ́rú ẹ̀yìn, wọ́n sọ̀rọ̀ ọ̀ràn sí Ọlọ́run lẹ́yìn, wọ́n sọ̀rọ̀ ìyàwó ràn sí Ọlọ́run lẹ́yìn, wọ́n sọ̀rọ̀ alàgbà, wọ́n sọ̀rọ̀ díákónì, wọ́n sọ̀rọ̀ àwọn akọrin. Àwọn míì wà tó jẹ́ pé ọ̀rọ̀ church ni wọ́n máa fi tayín lẹ́ẹ̀dẹ̀ wọn. Ìpàdé òṣìṣẹ́ tó yẹ kó jẹ́ ìpàdé àwọn àgbààgbà nínú ìjọ, ẹ sì máa gbọ́n tá a sọ ń gbòòrò láàrin àwọn aláìgbàgbọ́. Àwọn èèyàn burúkú yìí ni o, olófòfó àti onísọkúsọ, àwọn tí èṣù ń lò, ọ̀nà tí èṣù ń gbà lò wọ́n nìyẹn. Gúrùpù àkọ́kọ́ nu, sọ wà nù wọn. Tó bá wà nù wọn, má sọ pé ìságbére, èmi ìṣe panṣágà, èmi ìjà, èmi ìṣe tí bí mi ìṣe tọ̀. Bíbélì wípé tó bá pa gbogbo òfin mọ́, tó bá rú ọ̀kan, ó jẹ̀bi gbogbo ẹ̀. Lórí òfófó àtọ́nísọkúsọ àtọlọ́rọ̀ ẹ̀yìn, mílíọ̀nsì èèyàn ni ó lọ sí hell nítorí ẹ̀. Wọ́n gbàgbé o, àwọn wúndíá márùn aláìgbọ́n ṣe bí wúndíá ni á, bí wọ́n ṣe jẹ́ wúndíá tó wọn ọmọ bọ́kọ ìyàwó wọlé. Ronú sí o. Ẹgbẹ́ kejì ó ní àwọn ẹlẹ́mìkẹ́mì. Ẹlẹ́mìkẹ́mì, ohun èlò ààyò lọ́wọ́ èṣù, kò sí bí ó lédè. Bàbá ìlọ tíjọba dúró lórí òtítọ́, tíjọ dúró lórí ìwà mímọ́, tíjọba ọba gbàbọdè, tíjọ gbàgbàkúgbà, tẹ̀sù báyìí dá ìjọ kan mọ̀ pé orí òdodo ni wọ́n dúró lé lórí, orí Bíbélì ni wọ́n dúró lé lórí, yóò fún agent kan ní assignment láti wá sínú church yẹn. Ẹlòmíì ó wà ní church láàrin ọdún 5, síbẹ̀síbẹ̀ yóò máa pọn mi òkèrú tó doni. Gbogbo ń tẹ̀ ń ṣe nínú church yóò dẹ̀ lọ́ mọ́ report ní ẹgbẹ́ àjẹ́. Màmá tá a jọ gbàdúrà tá a wẹ̀, kí èèyàn sì máa fi ebi parẹ́ ẹ̀ lásán lásán láyé. Èèyàn orí èèyàn ṣe burú tó báyìí, kó dẹ̀ gbà àwẹ̀ bíríbírí, pẹ̀lú àwẹ̀ bíríbírí náà kó dẹ̀ tó ká sí òkè láago 1 òru, ó dẹ̀ ti lọ́ọ́ fò lọ sínú ẹgbẹ́ àjẹ́, ó dẹ̀ tó lọ́ ń rìpọ́ọ̀tù tí chọ́ọ̀chì ń ṣe lọ́wọ́. Ọjọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ sọjí, ọjọ́ tá a fẹ́ jáde evangelism, ọjọ́ tá a nípàdé àdúrà tó gbóná, yóò dẹ̀ tó máa lọ rìpọ́ọ̀tù. Àwọn ẹ̀mí kẹ́ni ó máa dá àwọn nǹkan míì lẹ́ nínú church ká má bàa ráàyè sí Ọlọ́run. Pásítọ̀ mi ti dáràn, ìjà ni ọmọ parí sáá. Pásítọ̀ mi ti gbaṣẹ́ ìránṣẹ́ ìjà píparí. Wọn à ní jẹ́ kí pásítọ̀ gbádùn, wọn à ní jẹ́ kó ka Bíbélì, wọn à ní jẹ́ kó gbàdúrà. Àwọn ẹ̀mí kẹ́mi wọ́n forí tọkọtaya gbára wọn lókè, wọ́n forí tọkọtaya gbára wọn sàlẹ̀, wọ́n bá dọ̀dọ̀ ọ̀dọ̀ pásítọ̀. Ah, bàjá bá forí kó mi, kì í ṣe ilé olóòrẹ̀ náà ni ó wà, ọ̀dọ̀ pásítọ̀ ni ẹ máa kọ́ wá.
Ibi pásítọ̀ tí ń gbàdúrà lọ́wọ́ ni wọ́n ti mọ ni wọ́n ti kanlẹ̀kùn. Ibi títí ń kábílì lọ́wọ́, títí ń prepare message lọ́wọ́, wò ó, ẹgbọ́n mara wọn, ẹgbọ́n ní ọmọ rẹ̀. Àwọn tí Sátánì lò fún pásítọ̀ chọ́ọ̀chì nìyẹn. Ṣùgbọ́n eku wo lọ́dá ilẹ̀ síbẹ̀ dání ẹlẹ́mìkẹ́mì wo gbọ́. Àwọn àgbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní tí ẹ bá rí agboolé kan tí bá ń tòrò, ọlọ́mọ àlè ibẹ̀ ní ìdàgbà abẹ́ ìmọ̀ ọgbọ́ tó máa lé agboolé ń bá dàgbà, agboolé wọn ò ní tòrò mọ́. Tẹ́ ẹ bá ti kẹ́fì nǹkan kan tí ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ lemọ́lemọ́ tínú Ọlọ́run ò dùn sí, kẹ́ ẹ ti mọ̀ pé ìjọ ti gbàbọ̀dẹ̀. Ákánì horo kan ẹ mọ yí táwọn èèyàn tó bá tiẹ̀ jẹ́. Àwọn ìyàwó 36 ní ẹdọ́pọ̀ ọ̀sán gan torí Ákánì. Àìmọye ọmọ lọ́dà láìní bàbá torí Ákánì. Tí wọ́n bá dẹ̀ ti wà náà jọ, ohun èlò ààyò tí Sátánì gbìn nìyẹn, kì í sọ Ọlọ́run ló gbìn wọ́n. Wọ́n sọ fún baálé ẹni pé wàá ló ṣe jẹ́ ọlọ́pàá ló ṣe yìí, ṣé á lọ gbóòní, ṣé á lọ wọ̀ bí a bá ti ń wú á wú èyí gidi náà. Ìdí yẹn tó jẹ́ pé a gbọ́dọ̀ gbẹ̀mí Ọlọ́run láàyè. Bí ò rí bẹ́ẹ̀ sí lákàmúra wa lọ́tà. Tẹ́ ẹ̀ bá tí gẹ́ẹ̀tì ọ̀tá, ẹ má múra yín lọ́tà, torí pé ẹ̀mí kan tó wà tí ṣùgbọ́n inú ìjọ lónìí sìn, ó ní ẹ̀mí suspicion. Mo ṣe ń sọ̀rọ̀ ní ìsìn sí láàmú suspect ara wa pé làgbàjá lọ́la ti jẹ́ wo pupa tí ẹ̀yẹ yàtọ̀, ó nìkan ló pupa jù ṣọ́ọ̀ṣì wa. Pẹ̀lú bó ṣe pupa hàn ó láti jẹ́ pé lẹ́mìkẹ́mi kan ní kò rí bẹ́ẹ̀, ó lè má jẹ́ lẹ́mìkẹ́mi. Pẹ́nìkan dúdú mú òun ní òní ìpọ̀jẹ́ lẹ́lẹ́mìkẹ́mi náà, ó lè má jájẹ. Tá a bá ń fura síra wa, a kàn máa dàbọn gbó ni, àmọ́ ànímọ́ bí a gbàdúrà sí. Ó yẹ ká fààyè gbẹ̀mí mímọ́ kó kúkú tú àṣírí àwọn ẹlẹ́mìkẹ́mi nínú ìjọ. Bí ò rí bẹ́ẹ̀, sọ pé èsì Paul nìkan ní lọ lójú ọ̀nà tí aláfọ̀ṣẹ́ tẹ̀lé, aláfọ̀ṣẹ́ tẹ̀lé, aláfọ̀ṣẹ́ tẹ̀lé, but ẹlòmíì ọkàn rò bóyá ṣe ní ń jẹ́rìí ságbára Ọlọ́run títí Paul fi mọ̀ pé ẹ̀míkẹ́mi ní ń ṣiṣẹ́ nú ẹ̀. Ẹ jẹ́ àfààyè gbẹ̀mí Ọlọ́run fúnra Ọlọ́run yóò ṣe ìdájọ́ ẹni yẹn, yóò gbé jáde. Àwọn kan dẹ̀ wà tẹ́ ẹ bá tí ì bá ṣe pé ẹ bá rí àrídájú evidence tó ṣe proof tó nǹkan mọ̀ pé òun lè sá. Ǹjẹ́ ọ̀sẹ̀ ni pé sílẹ̀ pé lájẹ̀, sílẹ̀ pé lẹ́lẹ́mìkẹ́mi, sílẹ̀ pé lóṣó, ẹ máa fọ́rin ṣọ́ọ̀ṣì, yóò dẹ̀ wá rojọ́ yín dé. Ní ọba di pé ṣọ́ọ̀ṣì tí wọ́n máa ń má tí wọ́n ti ń má jẹ́nu yóò òótọ́ sì ní o, àjẹni lóòótọ́ o. Are you getting my point? Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá máa mú, yóò tún bá ti ń jẹ́ o. Àwọn kan wà wọ́n sọ̀rọ̀ gbámú tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá kíyèsára, ẹlòmíì gan ó tó ṣáìdì ẹ̀ tí ó sọ pé kì í ṣe èèyàn kéèyàn, kì í ṣe ẹlẹ́mìkẹ́mi, wọ́n purọ́ mọ́ ni tẹ́ni yóò sì wà ní church. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àwọn èlò àyò lọ́wọ́ èṣù rèé o. Àwọn ẹlẹ́ẹ̀kẹta la alágbèrè. Alágbèrè, ohun èlò àyò lọ́wọ́ èṣù, alágbèrè. Wo ẹnìkan ní fọ́jú lù ú tí gbogbo òlù dìlú afọ́jú o. Tálágbèrè kan bá wà láàrin yín, Bíbélì sọnù Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 13, ó ní ẹ yọ ènìyàn búburú náà kúrò láàrin yín. Bí ò rí bẹ́ẹ̀, yóò ba ìjọ yín jẹ́. Àwọn tẹ̀sùn lónú ṣọ́ọ̀ṣì nìyẹn. Bírọ́dà kan wà ní Kọ́ríńtì tí ń bá ìyàwó bàbá rẹ̀ sùn. Nígbà tí Paul gbọ́, tó sọ fún ọ̀nà pé kó yọ kúrò nù church. Ẹ gbọ́ mi yé, tẹ́ ẹ bá fẹ́ kíjọ yín ó rójú, tẹ́ ẹ bá fẹ́ kíjọ yín ó ráàyè kẹ́mi Ọlọ́run ó ṣiṣẹ́ náà jọ, ojú yín gbọ́dọ̀ máa ṣiṣẹ́, etí yín gbọ́dọ̀ máa ṣiṣẹ́, ẹ dẹ̀ gbọ́dọ̀ gbogbo ọkàn yín kẹ́ ẹ fi bá ẹ̀mí mímọ́ rìn. Bí ò rí bẹ́ẹ̀, iṣẹ́ Sátánì ó sì máa lọ tẹ́ ẹ̀ ní mọ̀. Àbí kí la ti fẹ́ sọ nípa ọ̀gá akọrin tó ń bá akọrin sẹ́yún? Kí la ti fẹ́ sọ nípa rẹ́fúrẹ́ǹd tó kí ọmọ ìjọ mọ́lẹ̀? Kí la ti fẹ́ nígbà táwọn kan yẹn bá ń ṣẹlẹ̀, yóò mú kí ìjọ ó sọ ògùn ẹ̀nà ẹ̀yẹ iyì tó yẹ kí ìjọ ní àtàpọ̀nlé tó yẹ ó nínú ayé kò ní ní. Wọn ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ṣàgbèrè, ẹni ọdún kan ló ṣe ó, ṣọ́ọ̀ṣì tí wọ́n ti máa ṣe ṣàgbèrè láti káńsù sóòrù nu ṣọ́ọ̀ṣì mi nítorí ọ̀rọ̀ yìí.
Tọ́jọ́ sì sóòrù mọ́ gbọ́ jẹ́ pé gbèdé sóòrù. Ọlọ́run kú sùúrù. Ntí ó fíní àti fíníàsì ṣe nìyẹn tí wọ́n kú lọ́jọ́ kan ṣoṣo. Ọlọ́run sì sọ pé òun ní máa pààyàn mọ́. Ó ti gbogbo ẹ̀dọ́jọ́ ọ̀dàjọ́. Bẹ́ẹ̀ lómi ó ṣe dí ẹ̀sẹ̀ rẹ̀ mọ́nú kúlàrí tí ìdọ́jọ́ ọ̀dàjọ́ tí ó wọ ẹ̀yìn báyìí tẹ́sẹ̀ rẹ̀ ọmọ wọ́ tẹ̀lé bọ̀ kó tó dọjọ́ yẹn. Change, kò ronú o, kò dẹ̀pìwàdà. Ẹgbẹ́ kẹrin lẹ́gbẹ́ àwọn alásàkásà, alásàkásà, àwọn ẹrú fásán. Ẹnìkan ni ó sì di ẹ̀ nínú ṣọ́ọ̀ṣì yìí ẹ̀ rí. Ẹ̀yin sọ pé ẹ̀yin ìjórun ná ńgbẹ́ ẹnìkan bá jórun ná wá tẹ́ sì wàásù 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 tí ò change, yóò tún máa sílẹ̀ alóorú mú lórí ní ọba bọ́ síta, ní ọba sílẹ̀, ní ọba máa fẹ́ yìí sórí lásìkò wàásù. Alóorú mú lórí kọ̀dẹ̀sí tí ọ̀sà kan fẹ́ ṣe ńgbọ̀ bá gbé ọ̀sà ní dáàmú tó bá ń sọ̀ tí ọ̀sà ẹlòmíì wọn ó jí lásán báyìí ni ojú tí ọba sí sí ọ̀sà báyà ní lọ sọ́rẹ́ o, kọ́lọ́ wọn sọ ọ dáadáa. Tí wọ́n bá ní kọ́ ọmọ sí ọ̀sà, sẹ́mi ní kọ́ ọmọ sọ ni, sẹ́mi nìkan mọ̀ sùn ni gbọ́ pópó o, gbọ́dọ̀dọ̀ tèmi mọ́ o, ọ̀wá ṣọ́ọ̀ṣì tèmi jẹ́jẹ́ tèmi ni aṣoṣo ni mẹ́ja ni ló sì pòṣé níbi ìwàásù ti ń lọ lọ́wọ́. Ọ̀sà ni ọ̀yà àkáwọ́ pọ̀yìn tó bá fẹ́ dọ́run ó mọ̀ pé sẹ́ ìrànṣẹ́ ọ̀rẹ́ tiẹ̀ kò gbọ́dọ̀ eléyìí ò lọ́run kọ́ lọ ọ̀dọ̀ ẹlòmíì lóòótọ́. Alásàkásà, alásàkásà, àbí ìrántí gbọ́nú chọ́ọ̀chì lónìí, ṣọ́ọ̀ṣì mínísíkẹ̀tì tí pásítọ̀ tí ọ̀bà lámòjú nù àtòrí pẹpẹ ni pásítọ̀ ó ti rà kò bá ẹlòmíì bí ó ti fẹ̀ kẹ́kẹ́kẹ́ sórí píùrì tí ó jókòó lórí àga, gbogbo kọ́lọ̀ pátá rẹ̀ bẹ́ẹ̀ ṣe máa wó rèé nínú ṣọ́ọ̀ṣì mi, nínú ṣọ́ọ̀ṣì mi, ibi tí nǹkan ti dàrú dé o. Ṣọ́ọ̀ṣì mi ní ìsìn wọn kúkú ti ń gba àwọn èèyàn láàyè láti máa wọ ṣòkòtò náà obìnrin. Àmì ó tiẹ̀ jòrò wọn ná gan wọn ò tiẹ̀ jẹ́rìí wọn mọ̀ ká tó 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 ni wọ́n ó tún sí rí lẹ̀ ṣọ́ọ̀ṣì wọn. Àwọn ṣọ́ọ̀ṣì òmìnira, wọn ò sì mọ̀ pé òmìnira àwọn ti ń domìnira. Ẹ̀yin èèyàn Ọlọ́run, alásàkásà, àwọn onítìró, alátìké, onípàfúùmù nínú ṣọ́ọ̀ṣì, kéèyàn wọ ṣọ́ọ̀ṣì kí gbogbo ṣọ́ọ̀ṣì ọmọ ọrùn lóríṣiríṣi. Mo wá bẹ̀rẹ̀ sí rògbòkè ńgbà tá a bá létí ró tá a fa léèdì àfàdé papọ̀, ṣé èèyàn la fẹ́ wù ní àbọ̀ lọ́hùn? Torí ta la ṣe ń ṣe nǹkan wọ̀nyí? Ntẹ́lòmíì ń gbé bọ̀nú ayé ni òkú ò lára ẹ̀. Ogunlọ́gọ̀ wa la rí bí ìyàwó Lọ́ọ̀tì, ó kú ò Sódómù, Sódómù òfinú rẹ̀ lẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀yàn bá kú ò Sódómù, tí Sódómù ọ̀bà kú ònú èèyàn, àárín ọ̀nà náà lèèyàn á parẹ́ sí i. Ogunlọ́gọ̀ àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kú ò ní Íjíbítì, ṣùgbọ́n Íjíbítì ò kú ònú wọn. Íjíbítì tó wà nínú wọn lọ́jẹ́ kan wọlé ságejù ní ọjọ́ délẹ̀ lérí. Àwọn tí ò ní Íjíbítì nínú nìkan ní adélẹ̀ lérí. Ẹ̀yin ará, àwọn tó fi ti ayé lẹ̀, àwọn onítèèní ọrùn, àwọn ọmọ Ọlọ́run tí ń tọ́tẹ̀ tí wọ́n sì ń fèdè fọ̀, ká máa tọ́tì, a máa fèdè fọ̀, ká máa fi pámì, ká máa fi sàsọtẹ́lẹ̀ nóòjọ́, káwọn èèyàn tó máa ṣe kábíyèsí Olódùmarè o, kábíyèsí Ọlọ́run o, òdógbòdòrù kò sí yàtọ̀. Ẹ ti rí pásítọ̀ náà sí nígbà tí pásítọ̀ náà bá gẹ Burkina Faso rí tàbí Bàrí Wonder tàbí Tyson, kí lẹ fẹ́ kọ́ mọ ẹ̀jọ̀ gan ó ṣe? Nígbà tí jẹ́rìí ìyàwó pásítọ̀ náà bá ń kán tótótó, kí lẹ fẹ́ kọ́ wọn mọ ẹ̀jọ̀ ṣe? Like pastor, like parish. Ìyára ẹnì karùn-ún, ẹgbẹ́ karùn-ún Jésù ń lò ó ní àwọn ọlọ̀tẹ̀, àwọn aráalé Kórà rèé o. Àwọn tó jẹ́ pé ntí pásítọ̀ bá wí náà máa sọ, wọn ò ní sẹ́ ìránṣẹ́ mi. Ẹlòmíì gan wà tí wọ́n bá gbé pásítọ̀ tuntun wá ṣọ́ọ̀ṣì wọn, wọ́n máa béèrè ìwé tí pásítọ̀ yẹn kà ni, torí pọ́n àti kàwé ju pásítọ̀ lọ. Wọ́n rò pé báyà ìwé la fi ń ṣiṣẹ́ ìránṣẹ́. Wọn aláwọn ò lè gba school cert tàbí grade 2 ayé àtijọ́ kọ́ máa teach àwọn ọmọ akáwọn Bíbélì ń bíbà.
Torí àwọn graduate ló wà níbí báyìí. Bàbá àṣòṣó ni wọ́n máa ṣe pastor fún wa bí àwọn ọ̀gbà bàbá àṣòṣó àgbà bàbá oní standard six. Ẹ bá a fún wa ní graduate la fẹ́. Wọ́n ti gbé wọ ṣọ́ọ̀ṣì o. That is why tó fi jẹ́ pé àtìdẹ́rù ìwé lónìí, ìwé dáa, ṣùgbọ́n ẹ má jẹ́ àgbé ọ̀rọ̀ ìwé wọnú nǹkan tẹ̀mí o. Bí ò rí bẹ́ẹ̀, àáfọ̀pọ̀ mọ́yọ̀. Àwọn ọlọ́tẹ̀ wọn èrè nǹkan rí nípa pásítọ̀ láíláí. Tí pásítọ̀ bá ń ṣe èbò, gírámà tí ọ̀kọ̀rẹ́ẹ̀tì náà máa kọ́ lẹ̀ ńlá wọ́n rí dìmú tiwọn náà máa kọ sínú òwe tiwọn. So lẹ́yìn ìgbà tí wọ́n bá parí ìwàásù náà, wà pé bóyá díkì kan náà kàwá invite ẹ̀ rí pé òun kàwé díẹ̀. Wọ́n ní, "You see, ẹ máa bá àwọn pásítọ̀ wa sọ̀rọ̀, tí wọn ò bá mọ òyìnbó sọ, kí wọ́n má máa fi òyìnbó wàásù. You see, àwọn intellectuals, àwọn elites, wọ́n wà ní church, and this is a jet age, this is computer age. Àdèlè máa gba kí pásítọ̀ kan máa dẹ̀ máa sọ bọ́ọ̀lù gí fún wa níbí báyìí. You understand? Pásítọ̀ sọ pé he has went níbẹ̀ yẹn. You see pé he has went yẹn ò bá mú rárá àtọ̀. You see, ẹ máa bá wọn sọ̀rọ̀ ká máa fi Yorùbá wàásù fún wa tí wọn bá gbọ́ òyìnbó. Can you see?" Wọn lọ̀tẹ̀ bí ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Fi ọkàn nbọ ní ọ̀tẹ̀ tí bẹ̀rẹ̀ nbí ọ̀rọ̀ tá à ń tẹ̀ ẹ̀ sọ, bí a bá ti ń tẹ̀ nbẹ̀ lọ̀tẹ̀ tí bẹ̀rẹ̀. Ọlọ̀tẹ̀ dẹ́ẹ̀dẹ́ wájú ẹ̀yìn náà ni wọ́n máa gbé, wọ́n gbé ọwọ́ gbó ní ọ̀rọ̀ ọlọ̀tẹ̀ ẹ̀yìn rẹ̀ ní ìlànà ajínilẹ́sẹ̀ ìdára kìtara wájú ẹ̀yìn náà ni wọ́n kú sí. Bíbélì wípé ọlọ̀tẹ̀ ọmọ ọmọ gbélé gbígbẹ ọwọ́ á ní o ṣeéṣe é sí òròjú ẹ̀ nígbà tó ń gbé gìgìrì sí ẹ̀sìn rẹ̀ sí Ọlọ́run, tó ń gbógun ti pásítọ̀ nù church, tọ́jẹ́ pọ̀ ọmọ nǹkan míì àfi kọ́ sádìtẹ̀ mọ́ ìránṣẹ́ Ọlọ́run. Ọwọ́ bí wọ́n bá ṣàdúrà fún ọgbẹ́ èpè ní ọjà sí àwọn lè mọ́mọ́ kó tó máa gbàdúrà fún ọ. Mọ́ gbàgbé o, àwọn kan wà níbẹ̀lì tó lọ lọ sí ẹ lọ́wọ́ pé kọ́ mọ́ gbàdúrà fún ẹnìkan mọ́. Ọlọ́ sí Samuel lọ́wọ́ ní ọmọ gbàdúrà fún Sọ́ọ̀lù mọ́, torí pé òun ti kọ́ mọ́ wulẹ̀ waste time ara ẹ̀. Kan wà tó yẹ pé tí pásítọ̀ bá gbàdúrà fún wa lónìí, ṣe pásítọ̀ ń waste time ara ẹ̀? Ṣé pásítọ̀ tó bá gbàdúrà náà ní ọ̀dà àdúrà ni? Ẹ rò pé Ọlọ́run ló ń dájọ́ òdodo. Àwọn tí sùn lónìí, àwọn èlò ohun èlò ayò lọ́wọ́ Sátánù. Ṣètẹ́ ẹgbẹ́ bárànù bá wà nù chọ́ọ̀chì ò lè rójú o, torí àsìkò wájú wọn á lọ síbi tọ́kàn wájú. Àwọn ohun èlò ayò lọ́wọ́ Ọlọ́run. Sórí wíwà rẹ́nu ọjọ́ yìí kò nítumọ̀ o bẹ́ẹ̀ ọ̀bà wúlò fọlọ́run. Sọ ọgbọ́n tí mo wí, wíwà rẹ́nu church yìí kò ní ìtumọ̀ bẹ́ẹ̀ ọ̀bà wúlò fún Ọlọ́run. Sọ̀nà pé kò sí ẹ̀yà ara wa kan tí ò wúlò, tí ò níṣẹ́ tiẹ̀. Ẹ̀dá ẹ̀yà ara wa kan wà tí ò níṣẹ́ tiẹ̀ bí. Ọlọ́run ní jẹ́ kí ẹ̀yà ara rí ó kú kí wọ́n gan ó tó kú o. Wọ́n ní ẹ̀ ń bá fẹ́ pìtì afọ́jú kó dijú rìn ní mẹ́ẹ̀lì kan. Ẹni tó bá sì fẹ́ mọ̀ ìrora tí arọ́ ní, kó ní odorúnkún ẹ̀dínlẹ̀ kó irin wo. Ẹ̀yin ara, kò sí ẹ̀yà ara tí kò wúlò tàbí tí ò níṣẹ́ tiẹ̀. Ẹ̀yà ara tó bá fi ojúṣe rẹ̀ sílẹ̀ láì ṣe, àkóbá ló máa ń jẹ́ fún gbogbo ara. Ṣé bẹ́ẹ̀ ni? Ibi ìwọ ní ó ti mọ̀ pọ̀ ọjà kò bá fún ṣọ́ọ̀ṣì rẹ o. Akọrin tí ó wà practice òun kò bá church. Sunday school worker tí ó wà prep òun kò bá church. Torí pé òfojúṣe rẹ lẹ̀ láìsí ewé ò sì lè gbàdúrà pé kójú rẹ kọ́mọ́ ṣiṣẹ́ tàbí kọ́wọ́ rẹ kan kó jí kùtùkùtù àrùkọ sọ pé ìwọ ọwọ́ yìí tí ẹ̀ rest lónìí. Ọ̀ lè gbà kẹsẹ̀ rẹ kan rest. Ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kí ẹ̀yà ara yín kankan rest àfi kó máa ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ lójoojúmọ́. Ẹ̀yin náà lẹ́ẹ̀ máa complain pé ah, ojoojúmọ́ táwọn wá ṣọ́ọ̀ṣì ó tiẹ̀ ti sún yín ọjà yín, wọ́n tiẹ̀ fún yẹn ní àsìkò kankan láti rest, òní ìsọjí, ọ̀la àdúrà. Gbọ̀wọ̀, àwọn nǹkan mẹ́ta kan wà láyé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí o gbọ́dọ̀ dìbẹ̀rù ẹ tó ìdọ́rùn ni. Sórí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta títí tó ikú ni. Ìkíní, àdákú lowó.
Sọ ọgbọ́n yẹn kí mo wí sọ lẹ́ẹ̀kan sí i. Torí mo mọ̀ pé wà bí ẹ̀yin tẹ́ mọ̀ complain pé owó dídá wa ti pọ̀ jù. Mọ̀ wàásù yẹn o, ń bo láà máa lọ báyìí, ẹ̀ ń bo lọ́ọ̀ lọ. Àjàgà Sátánì bọ́ lára ẹ̀. Jésù ní kó o gbé àjàgà tóun, kó o gbé wọ̀. Àjàgà ti Jésù nìyẹn. Àdàkú lowó. Ńgbà ọba lọ́ọ̀dàwó mọ́ à bọ́ọ̀ bá dáwó fọlọ́ mọ́ ọ̀dà fẹ́ lòmíì. Bọ́ọ̀ bá lọ́ọ̀dà àdá mẹ́wàá, Sátánì ó gbà jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ ẹ̀. Ọmọ yẹn ń ta ẹ̀jẹ̀ kan sí ìgò ẹ̀jẹ̀ kan. Wo lórúkọ Jésù, ọmọ rẹ ò ní ranjú bàbá. Tó bá di pé ẹ lọ mẹ́jẹ̀ wá báyìí, ẹlòmíì ọkọ̀ ti ná bíi 5,000 kó tó gbọmọ ẹ̀ sórí bẹ́ẹ̀dì. Ìgbà yẹn lọ́mọ ìpé àjàgà èṣù wúwo. Èló ń dà mẹ́wàá sọlọ ń wá kọjá àyè ẹ̀ tó béèrè ìdá mẹ́wàá lọ́wọ́ ẹ̀, á sọ pé owó ńlá ti pọ̀ jù, ká tó yọ ìdá mẹ́wàá, ká tó yọ rẹ. Wọn ò tiẹ̀ mọ̀ pé èèyàn ní bùkátà. Ọlọ́run nìjí oní bùkátà. Àdàkú lowó. Ìkejì, àṣekú ìpàdé. Àṣekú ní ìpàdé. Bá a bá ṣe pàdé àdúrà, à á ṣe sóòru. Bá a ṣe sóòru, à á ṣe kọ́ Bíbélì. Bá a ṣe kọ́ Bíbélì, à á ṣe evangelism. À á sá máa pàdé náà ni, torí pé ńgbà bá dọ̀run, ìpàdé náà láì bẹ̀rẹ̀. Ńgbà bá dókè, ìpàdé ni ìpàdé ológo tó ga jùlọ nìyẹn, ibi tá à ń ti ní túká mọ́ láyé yìí. Àṣekú nípàdé. Ìkẹta, àgbàkúlàdúà. Kí ló wí o? Àgbàkúlàdúà o. Nǹkan mẹ́ta ọ̀yá àdìmẹ́rù ẹ tọ́ ọ bá máa jẹ́ ohun èlò ààyò lọ́wọ́ Ọlọ́run. Don't complain anymore, don't complain anymore. Àwọn kan wà sínú ọmọ wa aago nínú ṣọ́ọ̀ṣì, aago 12 bá ti lù, pásítọ̀ tí ń pẹ́ jù lónìí ọjà ẹ, mo ní business appointment. Mo ní business appointment. Ìwọ ní business appointment. Ọ̀dà ṣé tí ó bá jẹ́ pé hospital lọ wà, tó wà lórí bẹ́ẹ̀dì, tó ọ̀nà gbọ́rọ́ bẹ̀, àbí òyì ọ àtòrú àtọ̀sán, tó lajú báyìí, tó ń wa aago, ọ sọ pé ọmọ kanjú ẹ́ má gbàgbé o. Àdàkú lowó, àṣekú ìpàdé, àgbàkúlàdúà. Ẹ̀kẹ́ hallelujah. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àwọn kan wá joyè kọ̀ọ̀kan míì nínú ìjọ. Wọ́n kàn wá ṣọ́ọ̀ṣì lásán ni, wọ́n ń gborí ọ̀fẹ́ ọlá lásán, wọ́n ń gbilẹ̀ lásán, wọn ò fẹ́ sí nǹkan kan fọ́lọ́run àyàfi kan ọjà tọwọ́ Ọlọ́run gbà. Àwọn 419. Ẹnìkan ló sọ̀rọ̀ kan jọ kan. Ah no, ẹnìkan tí ẹ̀kọ́ ẹ̀mí mímọ́ ló bá mi sọ̀rọ̀ yẹn, ó sọ sí mi lọ́kàn. Ó ní Philippians 4 verse 19. Ẹ̀mọ́ tó wà mẹ́, Ọlọ́run mi yóò pèsè ní kíkún abẹ́kọ̀ọ́ fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Ó ní ǹjẹ́ mo mọ̀ pé Philippians 4:19 náà wà? Mo ní Philippians 4:19. Ẹ̀mí mímọ́ ní Philippians 4:19 ló wà ní church báyìí, kì í ṣe Philippians 4 verse 19. Bó wa ló ṣe jẹ́ Philippians 4:19 yẹn ni pé àwọn kan wá wà tó jẹ́ pé wọn ò ṣe nǹkan tí àwọn ará àwọn èèyàn yẹn ṣe tó ti yẹn sìn, àwọn ará Fílípì tí wọ́n ṣe fún Paul. Lọ́ọ̀kà dáadáa, nǹkan kan ní ẹ̀ ṣe. Ọ̀ọ́sagi lọ́gbẹ́, òòtò gùrọ̀ lọ́fà, ọwọ́ adébí ọ̀pẹ ọgbẹ́nu òkè sọ́fẹ̀ ní í ro. Wọ́n báyìí ní Paul pàdé, wọ́n ti ṣe ìránṣẹ́ rẹ̀ lẹ́yìn. Paul wá gbé gègé, ó wá sọ gbogbo ohun tí wọ́n ti ṣe fún un, ó wá gbàdúrà fún wọn lẹ́sẹ̀ 19 pé torí tí wọ́n ṣe yẹn, Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Ìwọ ọmọ pàtì ìsàlẹ̀ ẹkùn ní eré tí wá Ẹlòmíì ọkàn kúnlẹ̀ wẹ̀rẹ́ wájú pásítọ̀, pásítọ̀ ẹ gbàdúrà fún mi, kọ̀sẹ́ntì ò lè kúnlẹ̀ wẹ̀rẹ́. Orí ẹlòmíì dẹ̀ ti kó àdúrà, ó sì gbàdúrà fún gbà tí ọ̀bà wa gbà, kí ló fẹ́ ṣe? Ire sì yára ju àdúrà lọ. Ọ̀tọ̀ ní ire, ọ̀tọ̀ ní àdúrà. Ire rèé o. Bàbá kan ń bọ̀ látọ̀nà oko, ó ru ẹrù ńlá. Ọmọ kan wá pàdé ẹ̀ lójú ọ̀nà, bàbá ẹgbẹ́ wa. Ó wá gbé ẹrù lórí bàbá, òfin òṣùkà lérí ara ẹ̀, ó wá gbé ka orí. Ó wá bá bàbá ń ru ẹrù ń délé. Bàbá ń wá yanu lẹ́ẹ̀kan náà láì rotí pé ìwọ ọmọ ẹ̀ ọ́ dàgbà. Ìrẹ́nu èèyàn máa ń ṣe nǹkan kan ní kó tó gba èrè. Ẹnikẹ́ni ló lè kúnlẹ̀ kó gbàdúrà. Tó bá jẹ́ pé bí èèyàn ṣe é gbàdúrà tó làdúrà èèyàn ṣe é gbà tó kọ̀ yìí orí bó ṣe rí, ó yẹ kó ti ju bí ọwọ́ àìlọ. Ṣùgbọ́n lómi ọmọ pé èrè lè yàn wá ṣe là wá ẹni tí ó súre fún ní nǹkan tí èèyàn ò fi súre fún yàn lèèyàn ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, Philippians 4:1-9, àwọn ò ṣe nǹkan kan o. Àwa lọ sí verse 19, àkúrò ní 16, àkúrò 17, àkúrò 18, gbogbo tó wà ń bẹ̀ àpáti. Àwa lọ 19 tó kàn àánú ìlérí nìkan lọ́kàn àwa yọ. Àbí ò tí ì yí ọba wọn bó ṣe jẹ́nu. Philippians 4:1-9, ká já tọwọ́ Ọlọ́run gbà láì fẹ́ ṣe nǹkan kan fọlọ́run, ká mọ kílèmù òlérí. Gbogbo òlérí Ọlọ́run pátá tó wà ní Bíbélì, kò sí kan tí ò ní condition. Nígbà tó lọ́n sọ fún wa nínú ìwé Sáàmù orí 50 ní ẹsẹ̀ 15, ó ní ké pè mí lọ́jọ́ ìpọ́njú, èmi ó sì gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. Nǹkan kan lọ ṣáájú lọ́ọ́ ka ẹsẹ̀ 14, ó ní rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run kó o sì san ẹ̀jẹ́ rẹ. Ló wà ní verse 14, Psalm 50:14 ló ní rú ẹbọ ọpẹ́ sọ́lọ́run, san ẹ̀jẹ́. Lẹ́yìn ìyẹn ní verse 15 tó wà wọlé, ké pè mí gbà náà. Lẹ́yìn wọn bá ti rú ẹbọ ọpẹ́ tó wọ́n san ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ń bẹ lọ́rùn ẹlòmíì ní ìsinyìí o. Ó ti fẹsẹ̀ pàrẹ́, ó ti fẹsẹ̀ pàrẹ́. Ó rò pọ̀ lọ́run, ó ti dẹ̀sẹ̀ sí Ọlọ́run. Ó rò pọ̀ lọ́run ní béèrè mọ́. Ó ti dẹ̀sẹ̀ sí Ọlọ́run. Ó ní san ẹ̀jẹ̀ nígbà yẹn ló tó lè ké pọ̀ lọ́run. Ẹ kàn ń gbàdúrà, ẹ kàn ń roko àròbò. Ìdí nìyẹn tí nǹkan òfin bó ṣe yẹ kó rí. Ẹ̀yin èèyàn Ọlọ́run, nǹkan bẹ àgùntàn tó sọ mẹ́ẹ̀nà a ní nǹkan bẹ, nǹkan bẹ, nǹkan bẹ. Ẹ kàn ń gbórí ọ̀fẹ́ Ọlọ́run lásán, ẹ̀ ń gbilẹ̀ lásán, ẹ̀ ṣe nǹkan kan fọ́lọ́run àyàfi kẹ́ ẹ gbà lọ́wọ́ Ọlọ́run. Ìdí nìyẹn àkókò evangelism àìrí yàn, àìrí yàn. Ìṣòro prosperity àti breakthrough láti rí yàn. Àdúà lórí iṣẹ́ rẹ, tábà tí ẹnì kó mú èlò iṣẹ́ rẹ bọ̀, kó mú nǹkan kan bọ̀ tó jẹ́ nǹkan èlò iṣẹ́ rẹ, a fẹ́ gbàdúrà nípa iṣẹ́ rẹ. Ẹ̀rí church tí ó kò kẹ́kẹ́kẹ́. Ìhìnrere tó gbòde lónìí nìyẹn, no commitment again. Àyàfi ká já tọwọ́ Ọlọ́run gbà. Yàrá irú wọn wá pọ̀ jù nínú ọjọ́ lónìí. Àwọn wọ̀nyí gan ni ìṣòro ọjọ́ àti ìṣòro olùṣọ́ àgùntàn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ rántí pé a ó jiyàn ara wa fọ́lọ́run lọ́jọ́ kan. Ẹ jẹ́ á rántí ọmọ ọ̀dọ̀ aláìlérè o. Gbígba Jésù wa ò nítumọ̀ tí Jésù ò bá rí wa ránṣẹ́. Ṣé ẹ gbọ́? Gbígba Jésù ò nítumọ̀ tí ó bá rí wa ránṣẹ́. Kí láǹfààní Ọlọ́run má ṣe alọ́mọ pọ̀ bí ọ̀sán wọ́. Kéèyàn bímọ kó bí sì dàbí aláìbí. Ẹ mọ̀ pọ́n arúgbó lè jẹ́ aṣarúgbó lóore. Ẹlòmíì ọmọ Ọlọ́run ní but Ọlọ́run ò rí ránṣẹ́, kò rí ránṣẹ́. Ńgbà bá nílò nǹkan ní ọ̀sà wá sọ̀dọ̀ Ọlọ́run, yóò mọ gbàdúrà bí Èlíjà. Ńgbà tá a rárọ̀ Ọlọ́run béèrè ẹtì, ò sí nǹkan kan fún gbà yẹn o. Ọwọ́ tó dílẹ̀ lè sùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin floor member, ọlọ́mọdé okú po floor member. Ẹlòmíì floor member lọ́fẹ́ ṣe kú. Wọ́kà ń ṣe wọ́kà kọ̀ dá sí, akọrin kọrin kọ̀ dá sí. Tọ́ ọ bá ṣe floor member kú, wàhálà ní fún ọ. Ọ yẹ kó olùṣọ́ àgùntàn dá ọmọ, káwọn ẹlẹgbẹ́ rẹ yòókù dá ọmọ. Ẹni bá wúlò náà jọ kì í farasin. Àǹfààní ńlá ló wà nínú jíjẹun èlò ààyò lọ́wọ́ Ọlọ́run. Ní pápápá, bó o láṣẹ dorí èlò ààyò?
Sọ̀rọ̀ àǹfààní tó wà ní jíjẹ́ èlò àyò lọ́wọ́ Ọlọ́run yẹn máa sọ fún yín lọ́la. Bóò láti do èlò àyò lọ́wọ́ Ọlọ́run. Tímótíù kejì orí kejì tá a kà lẹ́ẹ̀kan ní ẹsẹ̀ 21, Tímótíù kejì orí kejì ní ẹsẹ̀ 21, ó ní bí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú wọ̀nyí, yóò jẹun èlò sí ọlá tí a yà sí ọ̀tọ̀ tí ó sì yẹ fún ìlò báálí tí a sì pèsè sílẹ̀ fún iṣẹ́ rere gbogbo. Ìkíní, ó ronú pìwàdà ni ó sì dàtúnbí. Ìkejì, ó yà ara rẹ̀ sọ́tọ̀ pátápátá, ó sì wà ní àrọ́wọ́tó Ọlọ́run. Ìkẹta, ó wà jólóòtọ́ nínú ohun kékeré. Tó bá dọ̀là tó máa ṣe àlàyé pọ̀ lórí eléyìí. Ta ló wúlò fún ohun èlò àyè lọ́wọ́ ta nìwọ? Ibi àti lọ gbàdúrà rẹ̀. Tẹríba, béèrè lọ́wọ́ rẹ̀, tí ta ni mo jẹ́? Ta ni mo wúlò fún? Ta ni mo ń ṣiṣẹ́ fún? Ọwọ́ ta ni mo wà? Ẹni ọba ń bá rìn náà lọ́ọ́ bá lọ. Nígbẹ̀yìn, mọ̀jẹ̀ ọ̀yá ọ̀lẹ́nu tí pè bá dán tó ọba lè gòkè, tó bá jẹ́ ohun èlò àyò lọ́wọ́ Sátánì. Ohun.